Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ọmọ Yorùbá, mo kí àwọn ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba òkè kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Ṣe rí àkọlé ohun tí mo fi sí orí ètò yìí wípé iṣẹ́ tí a rán sí Chief Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Òòṣà. Ẹ̀yin ènìyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa pín ètò yìí nítorí wípé mo fẹ́ kí ẹ bá mi pín dé ọ̀dọ̀ Chief Olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ. Lákọ̀ọ́kọ́, Olódùmarè ọba òkè, ọba dániwáyé, ọba dánimágbàgbé, ó fi ìran kan wọ̀n mí ní ojú àlá mi mọ́jú. Ìran yìí lágbára púpọ̀, àmọ́ mi ò ní sọ ọ́ nítorí security ọmọ Adéyẹmọ. A mú mi rí ìran tó ní agbára púpọ̀ mọ́jú òní. Ẹ̀ẹ̀mejì ni mo rí ìran yìí. Bí mo ṣe rí tí mo jí, tí mo lọ tọ̀, mo tún padà lọ sùn, mo tún padà rí ìran yìí. Ìran yìí ló tún padà dá mi sí. Àmọ́ a wá sọ fún mi wípé kí n wá sọ àwọn nǹkan pàtàkì tí ó ní agbára gidi tí Olódùmarè gbé kalẹ̀ fún ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n a máa fi ìran yìí bò torí pé kò tí ì yá tí a máa san ìran yìí. Ṣùgbọ́n mo ní ìkìlọ̀ pàtàkì fún ọmọ Adéyẹmọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ wípé ní àsìkò tó wà yìí, kí wọ́n má gbé call àwọn kankan, èèyàn kankan mọ́. Anybody tó bá ń pè wọ́n, tó bá ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ wípé kí wọ́n má gbé call kankan mọ́. Gbogbo àwọn ènìyàn wọ́n nífẹ̀ẹ́ wọn o, àmọ́ àwọn Júdásì wà láàrin àwọn tí wọ́n ń pe ọmọ Adéyẹmọ, tí wọ́n ń ṣe bí ọ̀tá ṣùgbọ́n tó ń ṣe bí ọ̀rẹ́, ṣùgbọ́n tí ó jẹ́ ọ̀tá ni wọ́n, tó jẹ́ pé tí wọ́n bá ti pe ọmọ Adéyẹmọ, wọ́n á sáré fi ọ̀rọ̀ wá ọmọ Adéyẹmọ lẹ́nu wò, wọ́n á gbé lọ fún àwọn tó rán wọn níṣẹ́. Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ káàkiri nílé lóko lájò lẹ́yìn odi, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ wípé kò gbọdọ̀ gbé call ènìyàn kankan mọ́. Bẹ́ẹ̀ sì dẹ̀ ni kò gbọdọ̀ máa sọ ọ̀rọ̀ àṣírí rẹ̀ fún ènìyàn kankan mọ́. A fi rán mi wípé kí ẹ sọ fún ọmọ Adéyẹmọ wípé gbogbo nǹkan tí ó bá rí, ìyàwó rẹ̀ nìkan ni kí ó máa sọ fún. Ìyẹn ìyàwó eléyìí tí ó bá mọ̀ wípé ó jẹ́ ìyàwó gidi fún òun ni kí ó máa sọ fún o. Ẹ wá bá wa sọ fún ọmọ Adéyẹmọ, gbogbo àwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ, ẹ bá wa sọ fún àwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ wípé wọn ò gbọ́dọ̀ attend any Zoom meeting kankan mọ́. Láti bóyá àwọn Zoom meeting kan pè wọ́n wípé ẹ báwo lẹ ṣe ń gbègbèsẹ̀ lórí ọmọ Adéyẹmọ, ẹ jọ̀ọ́, bá wa sọ fún gbogbo àwọn lọ́ọ̀yà yìí wípé wọn ò gbọ́dọ̀ attend any Zoom meeting kankan mọ́. Tó bá dẹ̀ máa attend Zoom meeting nípa ọmọ Adéyẹmọ, kọ́kọ́ máa sọ fún àwọn ènìyàn wípé ẹ ó ti dá, ó ti dá. Wọn ò gbọ́dọ̀ sọ àṣírí nǹkan tí wọ́n bá bọ̀ nípa ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, wọn ò gbọ́dọ̀ sọ fún ẹnì kankan mọ́, nítorí pé adániwáyé sọ wípé òun yóò ya gbogbo ènìyàn lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Òun yóò fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ya gbogbo àwọn ọ̀tá ilẹ̀ káàárọ̀ òjíire lẹ́nu. Àmọ́ ẹ bá wa sọ fún gbogbo àwọn tí wọ́n rìnrìn àjò lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ẹ bá wa sọ fún wọn wípé kí wọ́n lọ má máa jẹ́ àwọn ènìyàn mọ́. Tó bá ń pè wọ́n wípé ẹ kí lẹ bá bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti wá gbé báyìí, kí ni àwọn tá ló sọ, Nàìjíríà, Benin Republic, kí ló sọ, àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ wípé kí wọ́n má máa tú gbogbo àwọn àṣírí yìí fún àwọn ènìyàn mọ́, nítorí pé láàrin àwọn tí wọ́n jọ ń ṣe Zoom meeting, tí wọ́n jọ ń ṣe Zoom meeting, tí wọ́n ń ṣe ìpàdé, tí wọ́n ń sọ gbogbo àṣírí tí ó ń ṣẹlẹ̀ nípa ọmọ Adéyẹmọ, àwọn kan wà tó jẹ́ wípé Júdásì ni wọ́n, tí wọ́n sápamọ́ síbẹ̀, tí wọ́n ń gbọ́ gbogbo steps tí àwọn ènìyàn ń gbé lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Tí wọ́n bá ti wá gbọ́ gbogbo àṣírí yìí, Wọ́n wá lọ sọ fún àwọn òbílẹ̀jẹ́, àwọn abatẹnijẹ́, àwọn tí wọ́n fẹ́ kí ọmọ Adéyẹmọ kúrò. Wọ́n wá lọ sọ fún wọn wípé nǹkan tí a bá bọ̀ rèé, nǹkan tí a bá bọ̀ rèé lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Wọ́n tún wá mú ìrìn àjò yẹn wá tún wá sún síwájú. Àmọ́ lásìkò yìí, ẹ jọ̀ọ́, bá wa sọ fún àwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ wípé kí wọ́n ṣe kí ni, wípé kí wọ́n máa kọ́ bo àṣírí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, kí wọ́n má máa sọ gbogbo nǹkan tó bá rí lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ fún àwọn ènìyàn mọ́, kí wọ́n lọ má máa attend the Zoom meeting mọ́ lẹ́yìn tí Olódùmarè bá ti gbé ìgbésẹ̀, tí Olódùmarè bá ti gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé lórí ọmọ Adéyẹmọ. Gbogbo nǹkan tó bá wá rí ńgbà yẹn, wọ́n lè máa sọ fún gbogbo àwọn ènìyàn. Àmọ́ lásìkò yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún àwọn ènìyàn wípé, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ wípé kó má máa gbé call àwọn ènìyàn. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n sá pamọ́ sí abẹ́ Yorùbá Nation, sí abẹ́ òmìnira, tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ wípé àwọn nífẹ̀ẹ́ òmìnira, ṣùgbọ́n àwọn olóṣèlú ló rán wọn níṣẹ́. Àwọn wọ̀nyí, wọ́n ní access láti máa pe ọmọ Adéyẹmọ, láti máa gba oríṣiríṣi information lẹ́nu ẹ̀. Àwọn kan ló rán wọn lọ. Ẹ sọ fún ọmọ Adéyẹmọ wípé tó bá ti pè lórí fóònù, "Bàbá ẹ, kí ló wá ṣẹlẹ̀ báyìí sìn? Ẹ, kí lẹ ti wá ń ṣe ń bẹ̀ yẹn nísìn? Báwo là kí làwọn lọ́ọ̀yà sọ fún yín?" Ẹ sọ fún ọmọ Adéyẹmọ kí ọmọ Adéyẹmọ má máa reveal secret yẹn fún àwọn ènìyàn kankan mọ́, nítorí wípé Olódùmarè ọba dániwáyé sọ wípé lásìkò tí òun wá yìí, ó lóun fẹ́ fi ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ já gbogbo ènìyàn láyà. Ìran tí adániwáyé fi wọ̀n mí, èmi ò ní sọ níbí nítorí àwọn alábòsí. Olódùmarè sọ wípé òun máa fi Júdásì wọ̀n láàrin gbogbo àwọn ọlọ̀tẹ̀. Ẹni tó fi ọmọ Adéyẹmọ hàn, Olódùmarè lòun máa tú àṣírí ẹ̀ síta láìpẹ́ láì jìnnà ni o. Gbogbo àwọn tí wọ́n lọ sílé ọmọ Adéyẹmọ, tí wọ́n sá pamọ́ sílé ọmọ Adéyẹmọ, tí wọ́n ṣe bí ọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n ń bẹ̀, tí wọ́n lọ capture gbogbo bílé ọmọ Adéyẹmọ ṣe rí, tí wọ́n wá lọ gbé fún àwọn DSS, Olódùmarè ní lásìkò àsìkò kan ń bọ̀ tí ẹ máa rí àṣírí wọn síta. Gbogbo àwọn tó wà ní abẹ́ ẹ̀kú, tí wọ́n wá ń ṣe bí eégún, ṣùgbọ́n tí wọ́n wá ń fi ojú jọ ọ̀rẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, Olódùmarè lòun máa fi àṣírí wọn wọ̀n. Bí mo ṣe máa ń sọ fún yín, àwọn ọ̀run wà pẹ̀lú ọmọ Adéyẹmọ. Kò sí nǹkan kan tó máa ṣe ọmọ Adéyẹmọ. Àfipamọ́ síbẹ̀ yẹn ni fún purpose kan. Ṣùgbọ́n lásìkò yìí, adániwáyé ní pé kí ọmọ Adéyẹmọ kó rẹ̀ ní ìjánu. Kò sí amount of lawyer tó máa gba ọmọ Adéyẹmọ sílẹ̀ àfi òun nìkan ṣoṣo. Gbogbo àwọn lọ́ọ̀yà tí wọ́n wá gbé ti ọmọ Adéyẹmọ yẹn, àwọn ọ̀run ló gbé wọn dìde. Àwọn lọ́ọ̀yà yìí máa ṣe iṣẹ́ takuntakun. Àwọn ọ̀run ló gbé wọn dìde, ṣùgbọ́n kò kì í ṣe gbogbo wọn. Àwọn kan wà tó jẹ́ wípé ọ̀run gangan ló dìídì yàn wọ́n, ṣùgbọ́n a ti mú wúrú àti kó mọ́ ṣàpà. Àmọ́ tó bá tó àsìkò náà, a máa yọ èpò kúrò nínú àlìkámà. Mo tún tún sọ, ọmọ Adéyẹmọ, Ògún ni, Ògún onírè. Ẹ lọ dífàì fún ẹ̀yin tẹ́ bá gbọ́ ifá yanran, nítorí wípé kò iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí kò ṣe lásán. Olódùmarè ló rán ọ níṣẹ́, nítorí pé àsìkò tí àwọn ọmọ káàárọ̀ òjíire fẹ́ kúrò lóko ẹrú la wà yìí. Àmọ́ Olódùmarè sọ wípé kí ọmọ Adéyẹmọ kóra ẹ̀ ní ìjánu. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ contact ọmọ Adéyẹmọ, èmi ò mọ contact Chief Olóyè Sunday Ìgbòho o. Ẹ̀yin tẹ́ bá mọ contact ọmọ Adéyẹmọ, ẹ pè ọmọ Adéyẹmọ, kẹ́ sọ fún ọmọ Adéyẹmọ wípé kò gbọ́dọ̀ sọ àṣírí ara ẹ̀ mọ́ fún àwọn ènìyàn tí wọ́n bá ń pè lórí fóònù. Kókò máa sọ wípé tolódùmarè ló máa ṣẹ. Nǹkan tí wọ́n ní kí n sọ nìyẹn, pé kí ó kàn máa sọ wípé à tó bá ti pè bàbá, báwo wá ní ìrìn àjò yìí, kó máa sọ fún wọn wípé Olódùmarè, tolódùmarè nìkan ló máa ṣẹ. Mo ti gbọ́, mo ti wà òkè àti Olódùmarè àṣẹ bọ́. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn máa fi ọ̀rọ̀ wá ọmọ Adéyẹmọ lẹ́nu wò, nítorí wípé Júdásì wà ní ẹ̀gbẹ́ ọmọ Adéyẹmọ tó ń bá ọmọ Adéyẹmọ sùn, tó ń bá ọmọ Adéyẹmọ jí. Júdásì wà ní ẹ̀gbẹ́ ọmọ Adéyẹmọ, kò kí ń ṣe ìyàwó ẹ̀. Tí bá sọ pé ọjọ́ ń sùn, wọ́n jọ ń jí, ẹni tó bá súnmọ́ ní náà, ọjọ́ ń sùn, wọ́n jọ ń jí ni. Omi ò sọ̀rọ̀ ẹni tí ó jẹ́ bíi ìyá èèyàn, ìyá Adéyẹmọ o, àbí ìyàwó Adéyẹmọ o. Mò ń sọ àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣe bíi àwọn ọ̀tá tí wọ́n ṣe bíi ọ̀rẹ́ tímọ́tímọ́.
Gbogbo àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn ọmọ Adéyẹmọ, àwọn tó ní inú mímọ́ wà láàrin wọn, ẹ má ṣì mí gbọ́ o. Bọ̀ ìkankan ẹnìkan wà láàrin gbogbo wọn tó jẹ́ Júdásì. Òun ló fi ọmọ Adéyẹmọ hàn, òun ló sì lọ capture gbogbo ilé ọmọ Adéyẹmọ fún àwọn DSS. Ṣùgbọ́n Olódùmarè sọ wípé òun máa fi ẹni náà wọ̀n tí àsìkò bá tó, ṣùgbọ́n kò kì í ṣe nísìnyí. Ẹ jọ̀wọ́, mo tún tún sọ, ẹ bá wa sọ fún gbogbo àwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ wípé kí wọ́n kóra wọn ní ìjánu lórí ìrìn àjò ọmọ Adéyẹmọ, nítorí pé láìpẹ́ láì jìnnà, Olódùmarè fẹ́ fi ìrìn àjò ọmọ Adéyẹmọ já gbogbo àwọn ènìyàn láyà. Bẹ́ẹ̀ ni, ìyẹn lọ bẹ́ẹ̀. Adániwáyé wá ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire wípé ẹ kú ojúlówó ẹ̀sìn tó ń bọ̀ wá fún yín. Olódùmarè ọba òkè, ọba adániwáyé, ọba adáni má gbàgbé, ó ní kí n sọ fún gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọba, ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin ọba tilẹ̀ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ ti bà gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́, Olódùmarè ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ máa palẹ̀ mọ́ ẹ̀sìn rábìtì tó ń bọ̀ wá bá yín, nítorí pé láìpẹ́ láì jìnnà ẹ máa ṣe ẹ̀sìn, ẹ̀sìn gidi gan ni o, kò kí ń ṣe ẹ̀sìn kékeré. Ẹ lọ kọ sílẹ̀, èní ní 6 of March 2022. Ẹ kọ sílẹ̀ wípé èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ táwa bá sọ níbí, àti òde ọ̀run ló ti wá. Àwa ti máa ń sọ ọ́, àti máa ń rí vision tipẹ́tipẹ́ tá a máa wá ń sọ. Ó kọ̀ jẹ́ pé lásìkò tá a bá wá ń sọ ni. Mi ò ń ṣe ẹni tó jẹ́ wípé ó máa ń ní 1,002 viewers, mi ń ṣe ẹni tó máa ń ní 2,000 viewers. Ayé ò bá máa gbọ́ gbogbo message táwa bá ń sọ. Gbogbo message tá a bá dẹ̀ ń sọ, ó máa ń come to reality. Gbogbo message tí ọkọ mi bá ń sọ, ó máa ń come to reality. But Olódùmarè sọ wípé ẹ̀yin péréte tí ẹ bá mú, tẹ bá wà níbí, ẹ jọ̀ọ́, gbogbo àwọn message tí a bá ń sọ níbí, tẹ bá ní àǹfààní láti máa lọ tọ́jú àwọn fídíò yẹn, ẹ bá wa máa fi pamọ́ nítorí future purpose. Ẹ bá wa fi pamọ́ nítorí tí gbogbo ọ̀rọ̀ tá a bá sọ tó bá come to reality, kí ẹ bá lè gbé síta wípé àwọn yìí wọ́n sọ lásìkò báyìí, lásìkò báyìí àti lásìkò báyìí. Olódùmarè ní gbogbo ẹ̀yin adarí ilẹ̀ káàárọ̀ òjíire tẹ́ ti darí, tẹ́ ti wa ọkọ̀ ilẹ̀ Yorùbá pa, tẹ́ ti wa ọkọ̀ ilẹ̀ Yorùbá dé oko ìparun, Olódùmarè ní kí n sọ fún yín wípé ẹ kú ojúlówó ẹ̀sìn, ẹ̀sìn ńlá tó ń bọ̀ wá bá yín. Olódùmarè ní òun á wọlé wá bá yín lójijì nígbà tí ẹ kò ràn, tẹ́ ẹ kò tiẹ̀ lérò rárá lòun máa wọlé wá bá yín lójijì. Olódùmarè ní wọ́n á gbé yín ṣánlẹ̀, ẹ ó di ènìyàn yẹpẹrẹ. Olódùmarè tún wá ní pé kí n sọ fún yín wípé a ó kéde ìjákulẹ̀ alágbára kan ṣoṣo tó ní agbára rẹpẹtẹ lórí ilẹ̀ káàárọ̀ òjìrè. Èmi ò ní dárúkọ onítọ̀hún o. A ó kéde ìjákulẹ̀ rẹ̀, a ó sì kéde ìjákulẹ̀ rẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹ lọ kọ sílẹ̀. Alágbára yìí, ó ní agbára, ó sì ní ọlá, ó sì ní òkìkí tó bẹ́ẹ̀ gẹ́, ṣùgbọ́n alágbára yìí wà ní òkè lókè lókè lókè. Amúmi rí wípé ó jábọ́ sílẹ̀. Bó ṣe jábọ́ sílẹ̀, àwọn ọ̀run sì ń pariwo, "Ó ti kú o, ó ti kú o, ó ti kú o." Ṣùgbọ́n èmi ò ní dárúkọ rẹ̀. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí, a ó kéde ìjákulẹ̀ àwọn alágbára ayé. Gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin ìjòyè tí ẹ ti balẹ̀ Yorùbá jẹ́, ẹ continue o, ẹ múra sí i, nítorí wípé àsìkò kan ń bọ̀ tó jẹ́ wípé máa dómi lọ nìṣó, ọjọ́ kan ló máa dópin. Gbogbo ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ dákẹ́ tí wọ́n ń ba orí àpèrè jẹ́, Olódùmarè ní wípé kẹ́ ẹ continue láti máa dákẹ́ lọ, kí ẹ má dìde fún ilẹ̀ baba ńlá yín. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ẹ ní agbára tó jẹ́ pé ẹ lè fi agbára ilẹ̀ baba ńlá wa, ẹ lè fi ran àwọn ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́ kúrò nínú ìyà tí wọ́n ń jẹ, ṣùgbọ́n tí ẹ wá fi ń gba owó lọ́wọ́ àwọn olóṣèlú, tí ẹ ń gbé agbára ńláńláńlá tẹ́ ẹ ń gbé fún àwọn àjèjì kí wọ́n tún máa fi ba ayé àwọn ìran yín jẹ́, Olódùmarè ní pé kí ẹ máa ṣe lọ. Ẹ wá jẹ́ wá sọ kinní kan fún yín o. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́.
Gbogbo ẹ̀yin, Olódùmarè ní gbogbo ẹ̀yin pásítọ̀ tí ẹ̀ ń fi ẹ̀tàn jẹ kó àwọn ọmọ káàárọ̀ òjíire sínú oko ẹrú, tí ẹ̀ ń sọ fún wọn wípé kí wọ́n máa tẹ̀lé olóṣèlú, Olódùmarè ní pé kẹ́ máa ṣe lọ. Gbogbo ẹ̀yin ìmáàmù tí ẹ̀ ń fi ẹ̀tàn jẹ, èdè elédè, ẹ̀sìn ẹlẹ́sìn tí ẹ̀ ń kó sí orí àwọn ènìyàn, Olódùmarè ní pé kí ẹ máa ṣe lọ. Pátá ń bá rí gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin alágbára ayé tẹ́ wà nílẹ̀ káàárọ̀ òjíire, Olódùmarè ní wípé kí ẹ máa ṣe lọ. Ẹ̀sìn ó ń bọ̀ wá fún yín nítorí wípé ẹ ní ojú inú wípé àsìkò tá a wà yìí, gbogbo nǹkan ti yí bírí, ó ti yí padà. Àsìkò ẹ̀san la wà yìí, ẹ̀san ti dé. Olódùmarè ń fẹ́ fọ ilé ayé mọ́. Nítorí àwọn ọmọ káàárọ̀ òjíire ni ayé ṣe ń rò rògbòrògbò. Àmọ́ ẹ kọ̀, ẹ kò tẹ̀lé òtítọ́. Ikú, ọmọdé ń kú, àgbà ń kú, onílé ń kú, àlejò ń kú, ìyàn ń mú, ebi ń pa gbogbo àwọn ènìyàn. Olódùmarè ní wípé gbogbo nǹkan tóun dá sí ilẹ̀ fún gbogbo àwọn ènìyàn, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, ṣùgbọ́n tí ẹ kò wá ní ẹ̀mí, ẹ ní ẹ̀mí tí ẹ̀ ń gbọ́ ohùn Olódùmarè, ṣùgbọ́n ẹ sọ pé tinú yín lẹ máa ṣe. Olódùmarè ní àlọ tí yín á lọ, àbọ̀ tòun ti dé lásìkò tá a wà yìí. Adániwáyé ní pé kẹ́ ẹ kú ètò, ẹ kú ìpalẹ̀mọ́ ẹ̀sìn tó ń bọ̀ lọ́nà wá fún yín. Lẹ́ẹ̀kan sí, ọmọ Adéyẹmọ, Ògún onírè òun ni tó wá, Ògún àtẹ̀wọ̀rọ̀, ó ti tẹ̀wọ̀rọ̀ wá rí sórí ilẹ̀ káàárọ̀ òjíire. Òun ni ó kọ́kọ́ ṣe àwọn bangles, òun ló kọ́kọ́ ní civilization à ń wa gold, ìyẹn ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n ó ti lọ, ó tún wá padà wá. Àsìkò tó padà wá yìí, kò sí lọ à ń tẹ̀wọ̀rọ̀ wá mọ́, ká máa gbanú obìnrin jáde ni. Ó ti wá gbanú obìnrin jáde o, ó ti wá dé wá bá a yín, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ máa ṣe sí i. Á ṣí yín nídìí, á ṣí yín ní ti gbòǹgbò sí gbòǹgbò. Ẹ̀yin alábòsí, ẹ̀yin èké, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin onínú bí, ẹ̀yin olè, ẹ̀yin ọ̀. Kò sí nǹkan kan tó máa ṣe ọmọ Adéyẹmọ o. Àmọ́ ẹ jẹ́ bá wa sọ fún ọmọ Adéyẹmọ kí ọmọ Adéyẹmọ kókó rẹ̀ ní ìjánu, nítorí wípé àwọn ọ̀dàlẹ̀ wọ́n súnmọ́ ọmọ Adéyẹmọ bíi iṣan ọrùn, tó jẹ́ wípé wọ́n ń gba gbogbo ọ̀rọ̀ ẹnu rẹ̀ láti máa gbé lọ fáwọn tó rán wọn níṣẹ́. Wọ́n sá pamọ́ sábẹ́ Yorùbá Nation, ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n. Gbogbo ẹ̀yin tí ẹ tún wá ń gbá owó lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé lójú títí yín, owó ni ọ̀rọ̀ káàárọ̀ òjíire ní ló nídìí. Ilẹ̀ káàárọ̀ òjíire ò nídìí owó lásìkò tá a wà yìí. Nǹkan tó nídìí ni wípé ẹ lọ kọ́ gbogbo, ẹ lọ ra, ẹ lọ wá bí àwọn ènìyàn ṣe máa máa dáko, ẹ lọ wá bí ẹ ṣe máa máa fún àwọn ènìyàn lóúnjẹ jẹ. Gbogbo àwọn tí wọn ráyé wá, ẹ impose owó, ẹ lọ dá owó fún gbogbo àwọn ọmọ tí wọ́n rìn kiri ní títì tẹ́bi ń pa wọ́n. Kò kí ń ṣe owó wípé ẹ fẹ́ fi ṣe ìyàmàyàmá. Gbogbo ẹ̀yin tẹ́ tí wàá gba owó lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ṣùgbọ́n tí wọ́n táwọn ọmọ káàárọ̀ òjíire ń tán ná owó yìí fún yín nítorí ìfẹ́ tán rán tán ní sí ìran wọn, ṣùgbọ́n tẹ́yin wá ń da kó sí àpò, tẹ́ rò bóyá ẹ lè ná jẹ, ẹ lè fi ṣe ayé tiyín, wọ́n máa pè yín o, kò tí ì kàn yín. Tó bá wù yín, ẹ bọ́ síta lọ́la kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbó bí ajá. Àwọn ò ní dá yín lóhùn nítorí pé tolódùmarè ló máa ṣẹ. Tó bá wù yín, kẹ́ bẹ̀rẹ̀ sí kẹ́ bọ́ síta lọ́la kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwa ò ní dá yín lóhùn níbi torí pé Olódùmarè ló máa ṣẹ. Nígbà tí kìnìún bá ń dún màwúrú, nígbà tí ajá bá ń gbó, kìnìún á máa fi á máa wò ó ní wípé ajá wo ló ń gbó. Àwa ò ní bá yín pẹ̀lú ọ̀bọ jáwúrà nítorí wípé àsìkò tá a wà yìí, tolódùmarè ló máa ṣẹ. Tolódùmarè, àná Olódùmarè ti dé. Adániwáyé, adánimágbàgbé, ó ti wọlé wá bá yín, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ máa ṣe sí. Ẹ sọ wípé àní kúrò lóko ẹrú ni, bàbá ńlá rọ́lẹ́pa, a máa kúrò ní oko ẹrú. Àsìkò tá a máa kúrò lóko ẹrú náà dé la wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ, ẹ ní kó má finú wẹ́nu, torí pé ó ti ń finú wẹ́nu bọ̀ tipẹ́tipẹ́, bó sì ṣe ń finú wẹ́nu ló ṣe ń jẹ ìwọ. Ẹ sọ fún wípé Olódùmarè sọ wípé àsìkò yìí Kó má fi inú wẹ́nu mọ́ o. Kò gbọ́dọ̀ sọ àṣírí rẹ̀ fún ẹnì kankan mọ́. Ẹni pé kó fi ẹnu mẹ́nu kí ó sì wo iṣẹ́ Olódùmarè. Ẹ bá wa sọ fún gbogbo àwọn lọ́ọ̀yà ọmọ Adéyẹmọ, ìyẹn tó jẹ́ tọmọ ọkọ nínú àwọn ọmọ àlè tí wọ́n rọ̀gbà yíká. Ẹ bá wa sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ attend any Zoom meeting kankan mọ́ fún information kankan fún ẹnì kankan. Ẹni pé tó bá ti pè wọ́n sí Zoom meeting, tí wọ́n bá ti attend Zoom meeting, kọ́kọ́ máa sọ wípé everything wà okay. Ṣùgbọ́n nínú Zoom meeting nìyẹn, wọn ò gbọ́dọ̀ sọ irú ìgbésẹ̀ tí wọ́n ń gbé àbí nǹkan títa ló sọ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, wọn ò gbọ́dọ̀ sọ, nítorí inú abẹ́ Zoom meeting yẹn ni àwọn ọ̀dàlẹ̀ sá sí, tí wọ́n ń record gbogbo ohun tí lọ́ọ̀yà ń sọ, tí wọ́n sì ń gbé fún àwọn tí wọ́n rán wọn níṣẹ́. Ajúṣe fún yín o. Ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìmu, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀, ẹ̀ ní ṣẹni tí ò ní gbẹ́bẹ̀ o. A ní lórí ọ̀rọ̀ tá a wà yìí, tájọ kó sí yìí, lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire tájọ kó sí yìí sẹ́ẹ̀, àní a máa délẹ̀ lérí, kò sí bọ́n ṣe lè ṣe, nítorí pé adániwáyé báwọn baba ńlá kú baba wa dá májẹ̀mú wípé àjèjì ò lè gba ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Adániwáyé ti bá wa dá àwọn baba ńlá kú wa dá májẹ̀mú wípé àjòjì ò lè gba ilẹ̀ yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń bàjẹ́ for the ages. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, a máa ṣe kí ni? A máa fọ̀ mọ́. Lásìkò tá a wà yìí, a máa fọ ilẹ̀ yẹn mọ́. Àwọn ọmọ wa máa ní ìsinmi, àwọn ìyá wa máa ráyé wá, àwọn ẹbí wa gbogbo wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ríṣẹ́ ṣe. Gbogbo nǹkan tó Lódùmarè kó fún wa lórí ilẹ̀ náà, àníṣe a máa bẹ̀rẹ̀ sí ní máa jẹ ìgbádùn ẹ̀. Àjèjì kankan ó máa kúrò. Nígbà tí Olódùmarè bá dé tán, tó bá wá fọ ilẹ̀ yẹn mọ́, àwọn tó bá wá ṣẹ́kù, wọ́n máa jẹ gbogbo nǹkan tó wà ní orí ilẹ̀ yẹn títí láé àti láéláé ni. Ẹ jọ̀wọ́, ẹ bá wa pé ọmọ Adéyẹmọ, kẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ, torí ìran tí wọ́n fi wọ̀n mí, èmi ò ní sọ o, nítorí adániwáyé sọ pé kí n fi bò nítorí purpose ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ẹ máa mọ nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Lágbára àṣẹ̀dá, ẹ ní rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ìrọ́jú, ẹ kú ìrọ́jú. Mo kí yín, mò ń kí yín ní gbogbo ìgbà gbogbo wípé ẹ kú ìrọ́jú. Àmọ́ nǹkan tó kù kí ẹ fi bọ́ lóko ẹrú kò pọ̀ mọ́ tó nǹkan tẹ́ ti fi wà ní oko ẹrú. Ẹ jọ̀wọ́, ẹ kú ìrọ́jú. Èmi Queen Sheba ni mò ń kí yín o. Olódùmarè ọba òkè pẹ̀lú.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.